Dédé àti dé, Duchess of Paris. Ṣíṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé akọ́sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé fún kí wọ́n wá bá ní ṣe. Ogún lewé iná, òjì ní tìrókò, àádọ́ta ní tí ní rírọ́. Adífá fún ọlọ́mọ tí ó ṣòwò ṣòwò, adífá fún ọlọ́mọ tí ó jèrè jèrè, adífá fún ọlọ́mọ tí ó forí ara rẹ̀ kéré délé. Ẹbọ làwo ni ó rú, ẹbọ làwo ni ó ṣe. Ó sì bẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrò, ó tèrò, ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run, aládé, òwò èrè máa lọ́jà. Ifá jẹ́ ń kórè délé kókó. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, á kó èrè délé o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all our labor yields great profits, yields great dividends. And when it's time to enjoy the fruit of our labor, we will not be found wanting, we will not be sick, we will not be unavailable, we will be present in time, place, and person, well oriented to enjoy the fruit of our labor and the dividends of our hard work. Àtèmi àtẹ̀yin, Ifá yóò jẹ́ ká kórè délé o. A ní kú sọ́nà bí èéfín o. Ọwọ́ wa òun la fi gba èrè wa o. Nígbà tá a bá ń jókòó, tá a bá ń gbádùn èrè iṣẹ́ wa, wọn ò ní wá wa tì, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún wa. Ẹlòmíì wọn ò ní fẹ́ ẹlòmíì ṣe wá lọ́jọ́ ire wa, lọ́jọ́ ayọ̀ wa o. Tẹ̀bítẹ̀bí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Adé.